Àwọn tó súnmọ́ gbajúgbajà ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, àti Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Babátúndé Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, wọ́n mà ti tú àṣírí ńlá fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ nípa ẹni tó parí ìjà tó wà láàrin Ọọ̀ni àti Sunday Ìgbòho gan-an. Ẹ rántí pé àárín Sunday Ìgbòho àti Ọọ̀ni Ilé-Ifẹ̀ kò gún régé nípa ọ̀rọ̀ tí Sunday Ìgbòho tó sọ nípa kábíyèsí ní ọdún díẹ̀ sẹ́yìn lásìkò tí ìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá tó sì ń gbóná, tí Sunday Ìgbòho ń gbógun ti àwọn Fúlàní apààyàn tó ń da ilẹ̀ Yorùbá láàmú. Àsìkò náà ni Sunday Ìgbòho lọ sọ̀rọ̀ níwájú ààfin Aláàfin Ọ̀yọ́ tó wàjà lọ́dún 2 sẹ́yìn, Ọba Lámìdí Adéyẹmí, ikú bàbá yèyé. Inú lọ sọ̀rọ̀ tó kódà tó pe kábíyèsí ní bọ̀bọ́ yìí, tó sọ pé kábíyèsí lọ gba owó dọ́là ní Àbújá lọ́wọ́ ìjọba ajagunfẹ̀yìntì Muhammadu Buhari láti dalẹ̀ ìran Yorùbá lórí bóun ṣe ń lé àwọn apààyàn kúrò nílẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé Sunday Ìgbòho tún jẹ́ kó di mọ̀ pé bí Ọọ̀ni kò bá ṣọ́ra, àwọn yóò ní kí àwọn ọmọlẹ́yìn òun kan dá lọ́nà kan ṣínà bò ó. Èyí ló máa jẹ́ kí Ọọ̀ni kó fi àtẹ̀jáde síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Moses Ọláfárè, ńgbà náà wípé òun kò ní gbé ìgbésẹ̀ lórí Ìgbòho, ṣùgbọ́n tó ní àwọn agbófinró máa tó yẹ kí wọ́n ṣe lórí bó ṣe ń dúnkòokò lẹ́ẹ̀mí òun pé òun yóò pa òun náà. Látìgbà náà, àárín Sunday Ìgbòho àti Ọọ̀ni kò máa gún régé rárá, tó sì jẹ́ wípé bí Sunday Ìgbòho ṣe máa ń yin àwọn àgbàlẹ̀ Yorùbá tó tún ṣàbẹ̀wò sí ààfin àwọn ọba ilẹ̀ Yorùbá káàkiri kì í ṣe eléyìí fún Ọọ̀ni Ilé-Ifẹ̀. Ṣùgbọ́n lásìkò ìpàdé ètò ààbò tí wọ́n pè ní ìlú Ilé-Ifẹ̀ èyí tí Ọọ̀ni tó ṣe agbátẹrù ẹ̀ lọ́jọ́bọ̀ ìyẹn ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, Ọọ̀ni mà jẹ́ kó di mọ̀ pé òun ti pe Sunday Ìgbòho lórí fóònù àti pé ó yẹ kó wà níbi ìpàdé náà bí kì í bá ṣe pé ó ti kúrò lórílẹ̀‐èdè yìí, tó sì jẹ́ pé Sunday Ìgbòho ó pè wọlé láti òkè òkun tó wà láti bá àwọn èèyàn sọ̀rọ̀ nínú ìpàdé náà. Látìgbà náà, nígbà tí Ọọ̀ni ti jẹ́ kó di mọ̀ pé òun àti Sunday Ìgbòho ti ń sọ̀rọ̀ lórí fóònù, ńláriwo ayọ̀ mà ti sọ nílẹ̀ Yorùbá ìpè àṣà àwọn bàbá méjèèjì wọ́n ti parí ìjà bàbá àtọmọ wọn lábẹ́lẹ̀ láì fi ariwo sí i àbí láì jẹ́ kẹ́nikẹ́ni gbọ́. Ṣùgbọ́n nígbà tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó jẹ́ agbẹnusọ ọgbọ́n ọmọ káàárọ̀ òjìrè tó ń tọpinpin bí ìjà yìí ṣe parí àti bí ọ̀rọ̀ náà ṣe yanjú, ẹni àwọn tó súnmọ́ kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ àti Sunday Ìgbòho má jẹ́ kó di mọ̀ fún wa pé ẹni tó kó ipa takuntakun nípa bí ọ̀rọ̀ náà ṣe parí ó ní kábíyèsí Olúgbọ́n ti ìlú Orílẹ̀-Ìgbọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọba Francis Alao. Wọ́n ní kábíyèsí tó fẹ́ jẹ́ ẹni tó tiẹ̀ fẹ́ súnmọ́ Sunday Ìgbòho jù náà ọba ilẹ̀ Yorùbá lásìkò yìí, ìyẹn náà àwọn tó ń ṣàtìlẹ́yìn fún wọn lòun ló máa kópa takuntakun tó lọ bẹ Ọọ̀ni wípé bàbá ló jẹ́ fún Sunday Ìgbòho àti gbogbo ọmọ Yorùbá, kó fọwọ́ wọ́nú, kó má bínú, kó dáríjì Sunday Ìgbòho nítorí pé àṣìṣe ló ṣe àti pé ọmọdé ò lè mẹ ẹ̀kọ́ jẹ kó má rà á ní ọwọ́. Bákan náà, ìnà gbọ́ pé ọba Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao ló tún ṣe é bí Sunday Ìgbòho ṣe pé Ọọ̀ni tó bẹ̀bẹ̀ lọ kábíyèsí tó tọrọ àforíjìn, tó sì jẹ́ kó di mọ̀ pé òun kì í ṣàrọ̀bà fín o, òun kì í ṣe ẹni tó máa ń rí orí adé fín. Ní báyìí o, Ọba Francis Alao, kábíyèsí orílẹ̀ ti ìlú Orílẹ̀ Ìgbọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni ó parí ìjà Sunday Ìgbòho àti Ọọ̀ni Ilé-Ifẹ̀ o, tọ́pọ̀ èèyàn tí wọ́n sì ń kására sí kábíyèsí náà pé adé yóò pẹ́ lórí, bàtà yóò pẹ́ lẹ́sẹ̀, ẹ̀sìn ọba yóò sì jẹ́ òkú pẹ́.